Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kíní mọ́ Mohbad lórí, so ó kó gbogbo wọn pọ̀ ní collective word ló ń lò.
Kọ́mánù ń jà forí ara ẹ̀ nìkan.
Arógo.
Ẹ́ wà á dẹ̀ máa lò kókó gbogbo àwọn ìyàwó ẹ̀ bí ẹ ń pé ìyàwó mẹ́jọ ni bàbá Mohbad ní. Kókó gbogbo àwọn ìyàwó ẹ̀ papọ̀, kókó gbogbo àwọn ìyàwó ẹ̀ papọ̀, kókó gbogbo àwọn ìyàwó ẹ̀ papọ̀. Ariwo tá kan máa máa gbọ́ nìyẹn.
Kí ẹ̀mí àwọn yẹn tó ti wọnú tèmi náà, èmi ò gbá ajá, mi ò búrí láyé. Ẹbí lè pé tí mo tiẹ̀ búrí, ẹbí lè pé tí mo wojú ẹ̀rí.
Mọ́mì.
Ẹbí lè pé ṣé mo búrí gbogbo ọdún tí mo lò nínú ilé tó fi lé mi síta, ṣé mo wojú ẹ̀rí?
Ẹgbà Mọ́mì.
Ṣé mo búrí?
Ẹgbà bí Mọ́mì o, ẹ jẹ́ kọ́kọ́ yín, ẹ jẹ́ káàmọ́.
Ṣé mo bá jà rí?
Lóòótọ́ ó máa dùn yín bẹ̀tẹ̀ ṣebí ṣe mọ̀ pé
Mo ti gbọ́ nǹkan tó máa dá pé mi ìgbọ́ràn sí i lẹ́nu.
Ṣé mọ̀ pé ó yẹ kí n máa ṣe pé ẹ̀gbọ́n mi, no, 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 ọ̀rọ̀ Ọlọ́run leléyìí, ọ̀rọ̀ Ọlọ́run leléyìí. Mọ́mì, mi ò lè dẹ́bi fún aláìṣẹ̀. Mọ́mì, ṣé rí òdodo tó wà bẹ́ẹ̀ lè máa sọ jáde? Mọ́mì, ṣó yẹ yín? Mo wà nú ẹ̀mí, mo dẹ̀ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kò tọ́ mi sọ́nà. Mo ń gbàdúrà láàbọ̀ ní ìdájí, mo ṣe prayer ìdájí, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kẹ́ ẹ wà ní ìrẹ́pọ̀, kẹ́ ẹ lè rí nǹkan tí wọ́n. Mọ́mì, lẹ́yìn gbogbo kinní yìí, Ọlọ́run máa lànà fún yín. Lẹ́yìn gbogbo wàhálà yìí, tẹ́ bá ti gbàgbé nǹkan tó ti lọ, Ọlọ́run, ìbùkún tó wà ń bẹ, Ọlọ́run á fún yín. Mọ́mì, ẹ ní fojú sunkún mọ́, ẹ ní sunkún ọmọ mọ́. Àwọn tó pọ̀ náà wá bá yín wò wọ́n. Mọ́mì, ẹ jẹ́ kí gbogbo ọmọ tó ti ṣe, ẹ jẹ́ kó kúrò ní kàdúrà yín bá lè gbà. Mọ́mì, mo mọ nǹkan tí kò sọ. Nǹkan tí kò ti ṣe fún yín, ẹ jẹ́ kó lọ. Mọ́mì, ó tọ́ ní òkú ẹ̀. Èmi gan tí mo wà
Èmi náà ṣàṣe níbi tẹ́mi náà ṣàtúnṣe.
Èmi tí mo wà, mo face àwọn challenges kan nílé ọkọ àìmọye, kò sẹ́ni tán bi tí ò rí wí. Mọ́mì, ṣóyè yín? Ṣe rí ọjọ́ tá a bá rí wa one and one, à ń sọ̀rọ̀. Ṣóyè yín? Àmà mo fẹ́ kí gbogbo ẹ má ní anybody sọ́kàn, kí àdúrà yín kó lè jẹ́ ìtẹ̀wọ́gbà.
Wọ́n flag kìíní gan.
Ẹ jọ̀ọ́ mà.
Wọ́n flag.
Ó ní ètò rere tí Ọlọ́run ní fún yín. Mi ò lè gbọ́ sọ́ọ̀tì, ṣèbí ó yẹ kí n gbìtẹ́yìn ẹ̀gbọ́n mi. Mi ò sí nínú ara tí mo ti ń bá yín sọ̀rọ̀. Ṣóyè yín? Inú ẹ̀ ni mo ti ń bá yín sọ̀rọ̀. Mo fẹ́ kí ẹ jẹ́ kí gbogbo nǹkan tó ṣe fún yín, ẹ jẹ́ ó di àfẹ́yìn tẹ́gùn fi ṣọ. Ẹ má ní anybody sínú. Ṣóyè yín? Bíbélì ní pé ó ní tí wà tí ará ilé ẹ̀tẹ̀ bá jà, tó bá fẹ́ mú ọrẹ wá sí pẹpẹ, kókó lọ bá àtẹnudẹ àbíjà kó tó wá dá ọrẹ ẹ gbà. Mọ́mì, ẹ gbàgbé nǹkan tó ṣe fún yín. Ẹ má rò ó, ẹ má rò ó, ó máa inú yín máa ru, ó máa jẹ́ ọgbẹ́ ọkàn. Ẹ gbàgbé nípa ẹ̀kọ́ tí obìnrin tó tí ò rí wí, tí ò rí sọ. Ẹ jọ, mo fi ọlọ́pàá yín, kẹ́yìn náà lè ní ìsinmi, kẹ́yìn náà lè ní ìsinmi. Ṣóyè? Tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, jẹ́ níkà èmi ṣèbí òun ni mo ṣàbímọ fún. Ẹ má ro kankan fún anybody. Mi ò lè bàbá ọmọ mi ní ọkọ mi sì ni. Mi ò ṣàbímọ fẹ́ lòmíì, òun náà ni mo bímọ fún. Ó tán, basic. Ẹ ti pa wọ́n kú nìyẹn, torí bàbá yóò fẹ́ wọn fẹ́ kẹ́ ní ìsinmi.
Credit Mọ́mì máa tọ́ ọ, credit yẹn máa tán sí i.
Mọ́mì bẹ̀tẹ̀ mo ń fi Ọlọ́run láàárọ̀ yìí kó jẹ́ kẹ́ ní ìsinmi. Wọ́n fẹ́ kẹ́ ní ìsinmi. Ṣóyè yín, mọ́mì? Bẹ̀tẹ̀ mo ń bí Ọlọ́run kó fún yín ní ìsinmi, kó fún yín ní balẹ̀ ọkàn. Tó fà tẹ bá ìgbélé ìsọ́kàn
Báyìí wọ́n sọ mi, ẹ má máa bẹ̀rù mọ́.
Ẹ̀hẹ́n. Tó fà tẹ bá ìgbé sọ́kàn, ó máa máa dùn yín, mọ́mì. Kò ní jẹ́ kéèyàn ní ìsinmi, kò ní jẹ́ kéèyàn mọ nǹkan tó kù láti ṣe. Ẹ gbàgbé ṣe fún yín, ẹ gbàgbé nípa ẹ̀, ẹ má rántí mọ́.
Credit màmá yẹn tún tán, credit tún tán.
Kò sígbà tí ìyá yẹn bá sọ̀rọ̀ tí credit.
Mo sọ fún yín pé credit ìyá máa tán báyìí.
Ó kàn ń rò ìyá yìí lẹ́jọ́ ni.
Láti sẹ́.
Ọ̀rọ̀ tí ò yẹ, ọ̀rọ̀ tí ò ju ṣé ẹ mọ̀ pé ìyá yóò bá máa ra credit tó tó yìí, ọ̀rọ̀ tó bá pé ìyá Mohbad gbọ́ràn sí ìyá ẹ lẹ́nu, ọ̀rọ̀ tí ò ju 30 minutes lọ tó kàn máa yanjú ẹ̀ ni. Ó sọ di 2 days mọ́ ìyá ẹ lọ́wọ́.
Irrelevant ọ̀rọ̀ ló ń sọ.
Òun ló jẹ́ kí bàbá màmá yẹn waste enough credit lórí kí ìrìn àjò yìí, because ọ̀rọ̀ tó yẹ kó sọ kò yẹ kó ju 30 minutes. Ẹ má bínú, ẹ má bínú sí bọ̀dà mi. Ẹ jẹ́ ká wá justice, ẹ jẹ́ wá. Tó bá pé ìyẹn nìkan náà sọ lé lórí ni, tí ò ṣe pé ọ̀rọ̀ jòsí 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 jòsí, ọ̀rọ̀ jòsí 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 jòsí, Mi ì rí gbogbo àwọn tá a gbé wọlé sí ẹ sọ̀rọ̀. Gbogbo àwọn tá a gbé wọlé, mi ò rí wọn báyìí, wọ́n ti.
Àwọn à ń sọ̀rọ̀. Ẹ kúrọ̀lẹ́ o, láti sinẹ́ everybody on the panelists, on the commenters, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ ra mà. Ah.
God bless you richly. Àní fíró eléyìí gbà ó lágbára Ọlọ́run.
Àmín.
Ṣẹ́rí, psychologically, mo ti wà lórí ìsàlẹ̀, mo ti ń gbọ́ submission everyone. Psychologically, this woman, she knows what she's trying to do. To be honest and candid, kì í ṣe pé Mama Mohbad ó fẹ́ fẹ́ Baba Mohbad at all. She wants to come back to that man's life and to get rid of him. Kò lè fẹ́ mọ́. Ìgbà tó ń sọ wípé nǹkan tí bàbá ṣe fún ẹ, bàbá kọ́ ló lé ẹ síta in the first instance. Ìwọ ló ṣàṣemáṣe tójú fi tiẹ̀ tó fi kúrò lé. So how is it Baba's problem? How is it Baba's headache? How is it our headache? You caused it yourself. Ìwọ ló bó ògbélẹ̀ tó ń gbé kiri and you left that child. In fact, ṣẹ́rí, kò tiẹ̀ love ma, kò love bọ̀bọ̀ yẹn ní ọmọ yẹn, kò love Promise at all. Nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe within herself. So for her to say she wants to meet Baba, hell no. Even tó bá fẹ́ sọ anything, there is phone. You can call him and say whatever you want to say. Why is it dandan you want to say in face? Ṣó fẹ́ lé sójú ni? Ṣó fẹ́ lé sóhùn ni? Tó bá ti lé sóhùn, kí bàbá kọ̀ wọṣẹ́ ni? Is that what you want to do? Tí bàbá bá dẹ̀ ti wọṣẹ́, ó ti tán. All these things that we are saying, ó máa di a thing of the past. To me, anybody that is really, really thinking, á mọ̀ wípé this woman doesn't have anything to do with Baba Aloba than to kill him, than to bring him out of the way, because wọ́n rí bàbá as still a stumbling block for them. Wọ́n dẹ̀ ní pé òun ló ń takò gbogbo wọn, kò love bàbá mọ́. Ó ti lọ síbòmí, ó ti lọ bímọ náà. You've gone to another place to bímọ. Ká ní ò lọ bímọ ní ìsìn, ká ní ọmọ mẹ́ta yẹn ló ṣì ní àṣìgbọ́n yẹn, but you too, ó tún ti lọ taste bòmí. So why are you complaining? Why are you so bitter? Why are you still bitter about this poor man? Why? Why? Why are you doing all this? Ṣẹ́rí, àwa wí ní gbogbo nǹkan tó ń sọ yìí, atótónu ló ń sọ. Ó kàn ń waste ìtọ́ ẹnu màmá onímàmá, tó ń waste credit màmá onímàmá. She doesn't. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn ní ìsìn? What killed him? How can we see justice for this boy? Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n all what you're saying, ẹ bàbá ṣe ẹ kìnnì kan kìnnì lórí oko bàbá, ṣé torí pé orí pọ̀ sweet, nítorí pé bàbá ti padà, wọ́n ti balẹ̀ lẹ́lẹ́ǹkejì, ó sì fi ń sunkún eléyìí. In fact, she's even irritated. Àti ẹ̀jẹ̀ pé ọ̀sìngín ni o, kì í ṣe ọ̀sìngín tábà ní òkè ọ̀sìngín la fẹ́ fẹ́ fún bàbá. Ìwọ tó ti rà, tó ti tà, tó ti tí gbogbo bẹ́ẹ̀ ti dí pẹ̀tà, ó wá tún fẹ́ lọ gbé bá bàbá. Ó rí pé bàbá is on point. Bàbá ti sweet, ó ti dùn lọ́mọ láti rí, ó wá fẹ́ lò.
Wọ́n flag page yìí ní ẹjọ́, ẹ má bínú, flagging ó bá dìgbà.
Pọ̀jọ́ ẹjẹ́ bá ta pap, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá tap, ẹ bá tap, ẹ jẹ́ ká gbé lọ o. Ó ní o onílé.
Yes ma, yeah, ẹ jọ, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Bọ́lá Láti o, ta ló tiẹ̀ wà ń bíbà tó lè bá mi ṣe, tó lè act as interviewer? Mo fẹ́ act as ìyá Mohbad, kẹ́ni ẹ máa interview mi bí ìyá Mohbad, kẹ́mi dẹ̀ máa dáhùn.
Ó yá, mo lèmi náà ni màá ṣe.
Ó yá, ó yá, ẹ béèrè question kí n máa dá yín lọ.
Ẹ káàárọ̀, àǹtí Bọ́sẹ̀.
Ee, ẹ káàárọ̀ o, bàbá ọkọ mi.
A ti ń wá láti bá yín sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ ikú ọmọ yín, kí lẹ rí sọ̀rọ̀ ikú ọmọ yín? Kí lẹ lè bá wa sọ nípa ikú ọmọ yín?
Ah, èmi náà ti fẹ́ bá yín sọ̀rọ̀ tipẹ́, but Jòsí ni ò jẹ́ kí n lè bá yín sọ̀rọ̀. Jòsí ni ò lè jẹ́ ń bá yín sọ̀rọ̀. Nǹkan tó fà á nìyẹn, Jòsí ni. Gbogbo ìgbà tó yẹ kí n fi pè yín, Jòsí ni ò jẹ́ n ráyè pè yín. Òun ni òun ló ń dí mi lọ́wọ́.
Ṣáwọn ọlọ́pàá ti wá bá wa dá sọ̀rọ̀ ilẹ̀ yìí?
Ah, àwọn ọlọ́pàá ò bá dá sí i, kò ń ṣe pé àwọn ọlọ́pàá náà ò fẹ́ ṣiṣẹ́. Àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́.
Jòsí ni.
Ọ̀nà tí Jòsí gbé gbà ni ò jẹ́ káwọn ọlọ́pàá padà ṣiṣẹ́ wọn dáadáa. Jòsí ò gbé gbọ̀nà tó dáa ni. Ká ní Jòsí gbé gba ọ̀nà tó dáa, ẹ rí pé àwọn justice ya máa ti get ẹ̀.
Kí ni Kí ni ìyàwó ọmọ yín wá rí ṣe sọ̀rọ̀ lẹ̀ yìí?
A máa ti get ẹ̀.
Ìyàwó ọmọ yín, kí ló wá rí ṣe sọ̀rọ̀ lẹ̀ yìí?
Ah, ṣe rí, lóòótọ́ Wùnmí ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ẹ kàn ń fojú wò báyìí ni. Jòsí ló ń dààmú Wùnmí tí ò jẹ́ kí justice yìí tètè jáde. Jòsí ló ń dààmú Wùnmí.
Mo mọ nǹkan tí mò ń sọ fún yín. Mo ń lálàá, mo máa ń lálàá, mo máa ń rọ́mọ mi. Òótọ́ ni mo sọ fún yín.
Ẹ má bínú.
Ṣé mọ́mọ́ mi jù mí lọ ni?
Ẹ ní sùúrù, mọ́mí àǹtí Bọ́sẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú.
Mo ti gbọ́, bàbá ọkọ.
Ẹ má bínú.
Àmọ́ ṣe sùúrù náà. Àwọn èèyàn mọ̀ pé mo ní sùúrù.
Ẹ mọ̀ pé tẹ̀yin àti ọkọ yín tẹ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ ara yín ni justice máa ṣe gbà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ wà lọ́tọ̀ọ̀tọ̀, a lè rí justice yìí gbà. Ìyá Mohbad, ẹ má bínú, ẹ padà lọ sọ́dọ̀ bàbá, ṣẹ gbọ́? Ẹ jọ wà, ẹ ti nǹkan tí bàbá bá fi ṣẹ̀yìn, ẹ dáríjì, ṣẹ gbọ́? Ẹ dáríjì, ẹ jọ ń torí Ọlọ́run.
Ẹ ń ṣe rí níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn. Ẹ ṣe, Ọlọ́run á bá mi wà pẹ̀lẹ́yìn náà. Wọ́n rò pé kú ọmọ yẹn ò dùn mí. Ó dùn mí.
Jòsí ni.
Níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, Jòsí gangan ló jẹ́ kó difficult. Ká ní Jòsí ti fà mí mọ́ra, tó ti mú mi wọlé, tó ti fún mi lówó pé kí n ṣe bẹ̀ fún un, kó má séyàn kankan bẹ̀, kó jẹ́ wọ́n náà wọ́n èmi àti ẹ̀, kó fún mi níbi tí mo máa ń fẹ́. Gbogbo nǹkan tó wà nínú ilé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pátápátá ni màá ti sọ fún un. Kò lè má fìyà jẹ mí lórí ẹ̀tọ́ mi.
Yẹ̀rì máa ṣẹ́lágbá níjó lóde, ẹ wo yẹ̀rì Abọ́sẹ̀dé, ó ń fẹ́ lọ́lọ́ tún lọ sí o.
Agbára nìṣọ́ lóde.
Wàhálà ti wà o, onílé onílé.
Wàláì, ẹ̀wù ẹ̀ ń shake. Ìyá Mohbad ò lè forgive ẹ láéláyé. Ìyá Mohbad kò lè forgive ẹ, onílé. Ìyá Mohbad ò lè forgive ẹ láéláé. So ìyá Mohbad ló wá mú ṣeré bẹ́ẹ̀.
Ó dàbẹ̀ nípa máa ṣe comedy yìí tẹ́ bá ti ń wọlé o. A máa fi comedy
Comedy yẹn máa náà.
Ó máa ta lẹ́nu o.
Ah, àbá ti sọ̀kò, àbá ti lẹ bàbá lóko pa.
Ó máa ta lẹ́nu o.
Ẹ bọ́lá tí mi ò láìkẹ́ ìfúnlẹ̀ dáyé kì í tó ti tàbí yẹn náà. Ẹ jẹ́ kí tàbí yẹn parí náà.
Ọ̀yà a sì
Ẹ jẹ́ kó parí jàre kẹ́yẹ́ kọ́ nílé.
Ọ̀yà, a sì ń ṣe lọ.
Ẹ mọ̀ pé ibi tó nílé mọ́nà lọ yẹ, interview yẹn máa di wípé nígbà tó fẹ́ mi náà kò ṣe dáadáa tó, kò ṣe òun ní Jòsí ní.
Ẹ jẹ́ kó nílé sọ̀rọ̀, ẹ jẹ́ kó nílé sọ̀rọ̀, ẹ máa ṣe tàbí yẹn lọ́jọ́.
Ẹ ìyá àǹtí Bọ́sẹ̀, kí la fẹ́ ṣe sọ́rọ̀ òkú ọmọ yín báyìí?
Ṣé ẹ rí i? Kò kúkú ń ṣe pé àní gba justice yìí o, but tí Jòsí ò bá lè mú mi wọlé kó fún mi back to back justice yìí, àní kò lè sọ pé òun fẹ́ dàgbà justice níbi tó ń wà. Kò lè sọ pé òun fẹ́ dàgbà. Ọmọ mi ti pè mí, ó ní kí n kúrò lọ́dọ̀ ẹni tí mo wà. Mo dẹ̀ ti fi ẹni yẹn lẹ̀. Ó ti pè mí, ó ti promise wa ní marriage, kémi àti Jòsí ká dẹ̀ wọlé, ká ṣe marriage, kí gbogbo ẹ̀ dẹ̀ máa lọ. Òun ni gbogbo eléyìí ṣẹlẹ̀. Ó wá rò pé òun ní kọ́kọ́ ló dàbí ṣẹ́rí gbogbo eléyìí táwọn èèyàn ń sọ, gbogbo eléyìí táwọn èèyàn ń sọ yẹn, tó sọ wípé ẹ mo ṣe ṣìnà, mo ṣe kinní kan, mo ṣe gbá kan, kò sí carrot tó dàbí carrot Jòsí láyé mi. Tí ò bá fún mi, mi ì ní sọ ilé tó ń jò tọrọ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jòsí ń fẹ̀tọ́ mi dùn mí. Ẹ̀yin náà, ẹ bá Jòsí sọ̀rọ̀. Bàbá ọkọ mi, ẹ bá Jòsí sọ̀rọ̀, kó má rò pé òun nìkan lè dá a ṣe. Irú ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀,
Kó má ràn yàn sí yín o, kó pè yín
irú ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ yìí gan, kẹ́ ẹ má sí ń bẹ̀, kó má ràn yàn kankan sí mi, kó jẹ́mi àti Jòsí. Ẹ̀yin kan, èmi àti Jòsí, ẹ̀ kan fi wálẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, kẹ́ wò bóyá nu ti yín náà ò ní dùn, bóyá ní gba justice. Ẹ ṣe.
Sórí ẹ, Ṣadé sì ń bọ̀ wá fún ẹ, Ṣadé.
Ẹgbẹ́ onílé wọ́n.
Ṣadé àbúrò ìyá Mohbad sì ń bọ̀ wá bá ẹ. Tí Ṣadé bá mú ẹ. Ah, that is that. Ó yẹ sọ̀rọ̀ kí n lè máa lọ jàre, kí n lọ sinmi lónìí weekend, kí n gbé weekend jáde.
Jòsí náà ni.
Jòsí.
Jòsí náà ni.
Ah, mo ti papà rí ẹgbẹ́ wọlé last last. Ọmọ tó yọ̀ sí, ó yẹ sọ̀rọ̀.
Jòsí sà, Jòsí náà ni. Ẹ wò, ẹ má kó wọn àti bàbá ríra, kó má kó má lọ fi jùjú sójú o, kó má lọ fi mú bàbá o.
Kó má lọ lo àtíkè, kó má lọ lo àtíkè.
Yes, ó lè àwọn òmí á ní pé kó bá ti lè fi sí, màá fún lówó.
Bàbá gan dira, bàbá gan ti dira.
Ẹ jọ, wọn ò lè fojú ríra, kó fojú ríra kan, kí bàbá gbójú sọ, kó má fi ohun àṣẹ bá bàbá Torí tó bá ti lè rí Bàbá mú báyìí, ó ti tọ́ nìyẹn.
Bàbá ti dira.
Ẹ jọ̀wọ́ ní rírá lórúkọ Jésù. Abọ́sẹ̀dé ti ń ya wèrè díẹ̀ díẹ̀, kò pọ̀ tí wọnú ọjà ni wàláì. Ìṣojú lásán ló fi ń sọ̀rọ̀ ìwà láìtàláì. Gbogbo ìgbà abiyamọ ti ń mọ, ó ti ń ya wèrè. Torí àgbà tí ìyá mi ti bí mi, mi ò gbọ́rú abiyamọ bẹ́lẹ̀ rí. Torí bí mo ṣe wà, mo sì láìkí ìyá mi ju bàbá mi lọ, torí ìyá mi tra àgbẹ̀ àgbà nìyá yẹn, ìyá ìkà ni, ìyá òṣì, ìyá rádaràda, ìyá kọfẹ̀ yẹn ti àgbà kọ́ ní kókó lọ mú pépà bẹ̀rẹ̀ kọ́ yìnbọn sẹ́sẹ̀. Ọlọ́run dáríjì mi. Kí bàbá lọ arrest bọ́sẹ̀, kó lọ fi ọlọ́pàá gbé, gbogbo ẹjọ́ tó fẹ́ fẹ́ rò fún bàbá, kó lọ sọ ní station fún àti bàbá má fojú kanra lórúkọ Jésù. Mo sọ jù yẹn lọ sà.
All right.
Ah, ah, ọmọ tó yọ sí, ṣebí mi ni mo ní nǹkan mi, ṣebí mi ni mo ní nǹkan mi. Èwo ní kí Jòsí má rí mi, kó mú gbogbo àwa ìyàwó ẹ̀ kó wa pọ̀ kárí kíní ìyanjú. Ṣebí mi ni mo ní nǹkan mi.
Ìwọ, ẹ̀yin wo lẹ́nìkan yín? Ẹ̀yin wo ibi tí Jòsí wà? Ẹ̀yin wo lẹ́nì?
Ai, kí lorúkọ tá a bá la fẹ́ translate orúkọ tí yín báyìí wọ̀ lọ? Àṣẹ yìí, iṣẹ́ yìí, kí lorúkọ yín? Wàhálà tí yín nìyẹn. Tí bá lè pè máa já yín bọ́lẹ̀ ni o. Iṣẹ́ yìí.
Àbí ká kúkú pè yín ní ìyá Mohbad ni.
Ó yà wọ́n náà pé.
Tẹ wà lókè, tẹ wà ní blue tí S1 orúkọ yín yẹn, àmọ́ nǹkan tá a fẹ́ pè lóòótọ́ o.
Hello.
Ó yẹ àìtí fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ sọ̀rọ̀.
Mi rò pé ní mọ nǹkan tá à ń ṣe ń bì báyìí.
Ẹ bá wa power tap o.
Ẹ bá pa tap kí n tó máa lọ, ẹ̀jọ̀ ń tọrọ lọ́hùn, mú ń lọ láìpẹ́.
E.
N ti gbé bọ́lẹ̀.
Ah, ẹ ti jábọ́.
Mary Olúóyá, Olúóyá sọ̀rọ̀, Olú Olú. Is E. Mariam Bíìrì ni o. Baby Yinka. Ah, ṣọ́n ti flag everybody ni.
Ọ̀rọ̀ ya Mohbad ò ní sọ. Oníbọ̀ sọ báyìí náà, Jòsí yìí ni, Jòsí ni, Jòsí kóńkó. Àmọ́ tí wàhálà, àmọ́ tí ní ẹ jẹ́ kí ìyá Mohbad dúró de Valentine, ó máa tó dé, ó kù ìṣẹ́jú 2 sí Valentine máa dé. Láti London ní ẹ ṣáà ti bá ìyá Mohbad pack flower, rose flower. Ìgáhùn, irú gáhùn tó ń wọ̀ yẹn náà, ó yẹ pé ó dà pé máa rí ní TJ Maxx lọ́dọ̀ yín. Ẹ wá máa fi fìlà red náà sí kó wọ tòmájì. International ni bàbá Mohbad wà lọ́wọ́ yìí, ó ń dùn ya Mohbad bàjẹ́bàjẹ́. Pé ẹ
Ìyẹn tí ẹ gbọ́dọ̀ máa rí píkṣọ̀ bàbá Mohbad yẹn kó má dùn.
Nice.
Ó máa dùn pa ni.
Nice. Nice, nice èèyàn tó stand tó pẹlẹbẹ táwọn olóyìnbó bá gbá bàbá Mohbad mú báyìí.
Kí ló fún yín l'assurance pé àwọn aráàlú òyìnbó tí gbà bàbá Mohbad mú?
Ah, èmi náà ti ń wò múra yẹn ó ti ń yí ìmúra yẹn ti ń yàtọ̀ bákan bákan o, ó ti ń yàtọ̀, ti ń yàjọra o.
A lè sọ ọ́, wọ́n ti lè máa
Bàbá tí ń dira.
Yes, I think so.
Ọmọ ní bàbá.
Kó má kàn jẹ́ pé lọ́wọ́ dẹ̀ máa di next year báyìí, bàbá Mohbad fẹ́ ṣèyàwó la máa gbọ́ o.
Bàbá oní
Wàhálà, ìyá Mohbad máa para ẹ̀ ńjọ́ yẹn.
Bóyá ní Canada, bóyá lamẹ́ríkà, bóyá ní London náà dẹ̀.
Ẹ fẹ́ báyé ìyá Mohbad jẹ́ nìyẹn. Tí ìyá Mohbad bá gbọ́rú ringtone yẹn.
Ìyẹn ni Abọ́sẹ̀dé máa kó so ní o.
Ẹ wá. Ẹ má ṣe yẹn o, ẹ̀yin ni kẹ́ ẹ wálé o, ẹ má gbé rẹ̀ sí lọ London, ẹ má gbé rẹ̀ sí lọ Amẹ́ríkà o. Nàìjíríà ní kẹ́ ẹ jẹ́ ká ti ṣe o, ẹ̀yin ni kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ra ticket láti wálé o. Mi ò wá lè sọ o, bóyá tèmi náà ò bá sí ń bí mọ́ngbà yẹn, ẹ̀hẹ́ a lè gbà o.
Ṣé pé lọ́wọ́ yìí kọ́ máa tí ì rìnrìn.
Wọ́n jẹ́ kí ìnáwó yẹn, wedding tí bàbá bá fẹ́ ṣe o, kọ́ jẹ́ ó jẹ́ Nàìjíríà, bàbá lè jẹrẹ sí.
Ìyẹn ló ń pọ̀ èrè pé àga akọjá bẹ́ẹ̀. Torí ìṣọwọ́ tí skin bàbá Mohbad fi ń dán, bàbá Mohbad ti ń lo ẹ kí lorúkọ kíní tẹ̀ ń lò ní London yẹn, bọ̀dá láti Wellman, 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 ògùn Wellman táwọn ọkùnrin ń lò yẹn, ọ̀dà yẹn pé ara bàbá Mohbad dídán yẹn yàtọ̀.
Bàbá ti tú shop, bàbá ti túnra ṣe gan. Ah, bàbá ti pọ̀.
Ẹ wá ní kí ìyá Mohbad tó ń já scarf mọ́rí kó lọ máa bá King White
Ẹ yẹ kémi náà lọ pa.
Ah, gbogbo ẹ̀yin ẹ má bínú, this and that. This guy was just there begging. He didn't say nothing. He wasn't in support of anyone. And before you know it, àwọn tó wà ní other side, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú ẹ ṣe rí àwọn lágbájá gan sí lẹ́yìn.